Ẹ má worry, gbogbo result olóbùkún wọn yẹn kọ́ lọ fi nù di à ní ìdí ẹ̀. Táwọn olórí burúkú tó yẹ pé síìnì ilé tí Wùmí ti gún Mohbad pa. Ṣé ń gbọ́ mi? Ilé tí Wùmí ti gún Mohbad pa, wọn ò ti ilé yẹn pa kán arrest Wùmí up to today. Ìyẹn lè wá sọ pé fẹ́ believe nǹkan tó sọ. Àwọn wèrè wọ́n ṣàfẹ́ máa bu ọba Lẹ́kí ṣá. Orí yìí ti burú, ẹ̀yin olóbùkún dédé. Àdáwọn máa ṣe, a máa ṣe private one. Àdúró de tiyín mọ́. Ọ̀bọ bèbí ti ṣẹ́jú. Ẹ ṣe, ẹ lọ fi nù dín yín. Only the police said they cannot understand the results and have to send it back to the toxicology. Only police ṣẹ́rí in a sane country, wọ́n send the results tí òye ọlọ́pàá gan. Ṣe pé lórí burúkú ni wọ́n Nàìjíríà yẹn? Àní kò sí nǹkan tó right ń bẹ̀. Òbòyá àbíkú nìkan ló right. Òbòyá àbíkú tó tákíṣí kùndó, òun nìkan ló right ń bẹ̀. Òbòyá àbíkú awáyé má ṣe rere, olórí burúkú, ìyá àbíkú, akíṣíkú olóko dógídógí, akíṣíkú agùnmánìyé. Olórí òbò of Lagos, olórí òbò of Lagos, akíṣíkù olóbùṣọ. Ẹ tó yẹ pé Eldorado ló wà gbà tó dé láti Amẹ́ríkà, ó máa tọrọ ṣáà ni. Kọ́ bá ti ràgó 33 fún, ó lè fi 1 hour mú olórí ibú. Bad market Ìyábọ̀ ta, bad market níṣẹ́ tí Ìyábọ̀ ta fún ọlọ́mọ yẹn yẹn yẹn, ọlọ́mọ yẹn yẹn yẹn. Wọ́n tún dá bùkátà kún bùkátà ẹ̀. Ọlọ́mọ yẹn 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 yẹn. Spain ń bẹ̀ yẹn kò lè lọ. Tó bá bí ìyá ìdákọ́mọ lọ Spain, kí ló fẹ́ fi kún? Ṣòwò máìdà tó máa san ni? Àbí kó kọ́mọ ọmọ mẹ́jọ lọ Spain, kọ́mọ sọnù lẹ́pọ̀t, ẹgbẹ́ pa. Anyway, tí ẹ̀kọ́ ni mo bá wá, ó dọ̀là fún gbogbo wọn, wá gba nọ́mbà wọn náà. Ẹ jẹ́ kí sáré fi yọ̀ sí kíní kí. Ṣé gbogbo yín rántí pé mo ṣe show ní 2 days ago tí mo sọ̀rọ̀ nípa pathology àti autopsy? Ṣe rántí tí mo sọ pé lọ́yà Òdùmọ̀ṣù ipa wọn ló fẹ́ ṣe tó fẹ́ gba 2 million? Ẹ bá mi kọ̀ǹkọ̀ tẹ́ bá rántí, ẹ jọ̀ọ́, kí lè mọ̀ pé ẹ rántí. Ẹ bá mi kọ̀ǹkọ̀ tẹ́ bá rántí. Ṣé ń gbọ́? Ẹ bá mi kọ̀ǹkọ̀ tẹ́ bá rántí. Ṣé ń gbọ́ mi? No, they cannot manipulate the results. Exactly. We are getting there, don't worry. Mo ti sọ pé tàbá ní tàbá rí justice yẹn sẹ́, ẹ hàn follow mi. Ẹ má worry. Ẹ má worry. Okay, ẹ ti rántí tí mo sọ pé lọ́yà Òdùmọ̀ṣù fẹ́ gba 2 million. God bless you all. Now, I will update you. Ṣe mọ̀ pé lọ́yà Òdùmọ̀ṣù ló ti mo sọ fún wọ́n ti draft kìíní yẹn tẹ́lẹ̀, wọ́n ti wà in the process. Ó kàn kókó sanwó fún wọn. 2 million ló fẹ́ gbà tẹ́lẹ̀, aṣáyàrí. Now, ìgbà táwa lọ bá SAN, ṣe ń gbọ́ mi? Àwọn tó jẹ́ lọ́yà máa confirm nǹkan tí mo sọ yìí. Ìgbà táwa lọ bá SAN ta ṣẹ̀ṣẹ̀ gbà yẹn, ṣẹ̀mẹ̀pọ́n ti gbéṣẹ́ pathologist yẹn fún Òdùmọ̀ṣù ká tó lọ gba SAN. Ṣóyè yín? Owó náà ló ń dá wa dúró tà ṣe tí ní kó Òdùmọ̀ṣù go ahead. Ṣe ń gbọ́? So ìgbà táwa lọ bá SAN pé a fẹ́ kí SAN ṣe gbogbo ẹ̀, SAN wá sọ pé there is law tó guide àwọn as lawyers. Ṣe ń gbọ́? Wípé a kàn lè ní káwọn take over bẹ́ẹ̀ yẹn pé tí a bá sort out everything pẹ̀lú previous lawyer. Ṣe ń gbọ́? Àfi tó bá yẹ pé previous lawyer sọ pé òun ò ṣe mọ́, tó fún ara ẹ̀ sọ pé òun ò ṣe mọ́, wípé a kàn lè ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣe ń gbọ́ mi? Wípé so kí bàbá ká padà lọ, ká lọ sort everything out pẹ̀lú Òdùmọ̀ṣù. So ibẹ̀ ni kọ́lọ́fì ti wà. Ṣé ń gbọ́ mi? Now, ẹ má ṣì mí gbọ́ o. Mi sọ pé Òdùmọ̀ṣù ò mọṣẹ́ o. Òdùmọ̀ṣù, mo ní so far pé wọ́n wà nílùú òyìnbó, wọn lè travel.
Ọ̀ràn yàn ṣẹ́ lọ́hùn yẹn ni. Homicide case ta dẹ̀ ní, I need àgbà lọ́yà, as in SAN. Ṣòye yín? Number one. Number two, Odumosu wà ní London, kò lọ sí Nàìjíríà, kò lè work. Then I need stronger person. Ṣé rí gbogbo àwọn judge, àwọn lawyer, àwọn SAN, àwọn judge, àwọn gbogbo kìíní yẹn, wọ́n máa mọ́ra wọn, wọ́n máa mọ́ra wọn. Odumosu is not there, ibi báyìí ló wà. Tàná fẹ́ bá sọ̀rọ̀ lọ́hùn? So mi sọ pé mọ́ra wọn láti manipulate case o, but wọ́n máa mọ́ra wọn, wọ́n máa wò ó pé okay, then ṣe mọ̀ àwọn tó wà nínú system Naija, they will understand better. Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi? Now, kí mo wá fẹ́ fàyọ? So SAN tá ṣẹ̀ṣẹ̀ gbà, wọ́n ní we have to sort things out with the previous SAN, with the previous lawyer, káwọn tó take in pathology yẹn, because previous lawyer ti take over tẹ́lẹ̀. Ṣé nǹkan tí mo sọ yé yín? Previous lawyer ò dẹ̀ sọ pé òun ò ṣe mọ́, owó ló ń fàjà. Ṣó ti yé yín? Wọ́n ṣáà ti wá gbà, wọ́n sọ pé àwọn máa gba 1 million. Wọ́n ti gbà láti gba 1 million láti ṣe pathology yẹn. Owó yẹn pọ̀, but kí la fẹ́ ṣe? We have to go ahead because a kàn lè dá dúró, a lè dáṣẹ́ dúró. Ṣó yé yín? A lè dáṣẹ́ dúró. We have to go ahead so that by May, by next coroner inquest, a ti move on, because bá ṣe wà lójú kan yìí is irritating. People are getting tired. We need to be moving, which is right. Exactly, Ọdún Afọlábí is very right. That was what the SAN said. Also, ọ̀nà wọn ní guidelines tó guide àwọn lawyers, ipe àkọlé sọ pé àfẹ́ a drop èèyàn kan, àmọ́ èèyàn kan. Meanwhile, Òdùmọ̀sù ti wà lẹ́nu kíní yẹn, kí bàbá kan sá ẹ̀kọ́ dẹ̀ fún lówó ni. So owó yẹn là ń yarí tẹ́lẹ̀ pọ̀ pọ̀. Òdùmọ̀sù náà dẹ̀ ti gbà, which we appreciate anyway. Òdùmọ̀sù náà ti gbà pé àwọn máa gba 1 million sí instead of 2 million. Ah, the mind. Ṣó ti yé yín? Àti ní kan san 1 million yẹn fún. So wọ́n máa san 1 million, wọ́n àti ẹ̀ ti san fún wọn gan, if I'm not mistaken gan, wọ́n á ti san fún wọn. So Òdùmọ̀sù, wọ́n ti san 1 million yẹn fún. So moving forward, because ìyẹn máa delay wa, tí SAN bá lóun ò gbà, tàdé láàsanwó fòdùmọ̀sù, a kàn máa wà láàrin agbada méjì ayé ni. Ọlọ́mọ ayẹ̀ká wà láàrin agbada méjì ayé. Ṣé nǹkan tí mo sọ yé yín? Yeah, private òun náà la fẹ́ ṣe ń sinsẹ́, òun la fẹ́ ṣe, òun ní wọ́n ń béèrè 2 million fún. Ṣó ti yé yín? Òun ló fẹ́ ṣe ń sìn, but wọ́n ti gba 1 million sìn sẹ́. SAN la fẹ́ kó ṣe gbogbo ẹ̀ tẹ́lẹ̀, but SAN ẹ̀ àwọn ò lè ṣe, àwọn ò lè gbà bẹ́ẹ̀ pé àwọn ní guidelines tó govern àwọn. Ṣó ti yé yín? Wọ́n ní guidelines tó govern wọn. Wọn kò lè, a kò lè sọ pé a terminate lọ́ọ̀yà bẹ́ẹ̀, lọ́ọ̀yà tó dẹ̀ ti ń ṣe nǹkan lọ. Ṣó yé yín? They have to follow the guidelines. So lọ́ fi ní kí a lọ settle pẹ̀lú Òdùmọ̀sù. Àbó Òdùmọ̀sù jà tẹ́lẹ̀ o, a kò sọ pé owó tó charge yẹn ti pọ̀ jù ni. Ṣó yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín? So Òdùmọ̀sù náà dẹ̀ ti wo ṣe fún wa sí, instead of 2 million, wọ́n náà wọ́n máa gba 1 million. Ṣó ti yé yín? So moving forward, any other thing tá bá fẹ́ ṣe tó jẹ́ tuntun, SAN ló máa bá wa ṣe lọ. But mí dà pé lọ́ọ̀yà Òdùmọ̀sù, wọ́n ti ń ṣe kinní yẹn lọ tẹ́lẹ̀ ká tó lọ gba SAN yẹn. Nǹkan tí SAN yẹn ò ṣe lè ṣe nìyẹn. Of course, Mutura gan, I'm monitoring everything. Trust me. I'll be updating you all. Trust me. A máa lọ lo YouTube ń sìn, mo ti gbọ́, ẹ má worry. Moving forward, bí alátọ̀lá lọ, a máa lo YouTube. Ṣe ti gbọ́, ẹ má worry. Because Facebook yìí, ayi mama ṣe Facebook náà. Ma get, ma láti get another phone fún YouTube yẹn ni o. Because phone mẹ́ta mo ní. À ń lò kan fún TikTok, à ń lò kan fún Instagram, à ń lò kan fún Facebook. So, ẹni tó bá fẹ́ kí n lọ sí YouTube, ẹ máa láti fún mi ní, yeah, 1 million is okay, Ajétúmọ̀bí, exactly. It's still better than 2 million. Wọ́n ti gba 1 million lọ́wọ́ wa. So we move on. So lágbára Ọlọ́run, before coroner inquest, ó jẹ́ kí everything kàn ṣe private one yẹn. Sorry, ṣe rí nǹkan tó fẹ́ lọ ṣe ń sìn pẹ̀lú, wọ́n máa lọ bá, kò tí ì ṣòwò, kò ń ṣòwò test yẹn nìyẹn o. Owó pọ̀ fẹ́ lọ bá, wọ́n máa lọ sí court.
Wọ́n dẹ̀ máa gbé lọ́yà dìde tó máa lọ argue ẹ̀ pé reason tá ṣe fẹ́ autopsy tiwa ni, reason tá ṣe fẹ́ pathology tiwa ni. Ṣó ti yé yín? So iye kò ń ṣòwò pathology àti autopsy lọ́fẹ́ ní 1 million yẹn o. Owó pọ́n fẹ́ lọ sí court, because everything has to go through the court. Owó pọ́n fẹ́ lọ sí court, wọ́n fẹ́ lọ gba order, so court ló máa sọ pé okay, ẹ lọ ṣe. So nǹkan tó fẹ́ lọ ṣe nìyẹn. Ṣé nǹkan tí mo sọ yé yín? So it's not toxicology, kò ṣe pathology àbí autopsy owó ní 1 million o. Owó iṣẹ́ lọ́ọ̀yà ipò kọ lẹ́tà sí court pé okay, nǹkan tá fẹ́ ni, wọ́n á dẹ̀ gbé lọ́ọ̀yà dìde tó máa lọ fight ẹ̀ fún wa. Ṣé nǹkan tí mo sọ yé yín? So nǹkan tó wó yẹn wà fún nìyẹn. So tó bá ti tó time yẹn, gbogbo bó ṣe ń náwó yẹn ṣá, ṣó ti yé yín? Gbogbo bó ṣe ń náwó yẹn, màá jẹ́ kẹ́ máa mọ̀. Gbogbo nǹkan tó ń ná, bó ṣe ń yọ, màá jẹ́ kẹ́ máa mọ̀. But Òdùmọ̀sù ò gba 2 million mọ́, ó ti ní 1 million. Ó ní kán lọ san 1 million. Ṣé nǹkan tí mo sọ yé yín? So 1 million yẹn lọ́ fi máa lọ court pé kán lọ argue ẹ̀ pókè o, ìdí tá a ṣe fẹ́ kí ni tó ń ṣe wá. Ẹ má bínú, kí ni kitchen roll holder mi ló yọ yẹn? Mo ti ṣe dáadáa ṣá. Ṣé nǹkan tí mo sọ yé yín wípé ìdí tó ṣe fẹ́ gba, ìdí tó ṣe fẹ́ ṣe toxicology ní àti gbogbo ẹ̀, ṣó ti yé yín? So 1 million ní Mr. Odumosu charge, ṣó ti yé yín? So nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí nìyẹn. So 2 million lọ charge tẹ́lẹ̀, ṣó yé yín? Torí ẹ̀ mo ṣe kọ́kọ́ bọ́tà wá sọ̀rọ̀ níjẹta pé 2 million yẹn ti pọ̀jù pé ká gbé lọ fún. Ṣé nǹkan tí mo sọ yé yín? Pé 2 million yẹn ti pọ̀jù pé ká gbé lọ fún SAN, but SAN wa ti ṣàlàyé fún wa pé so far tó jẹ́ pé Òdùmọ̀sù ló ń handle ẹ̀ tẹ́lẹ̀, wípé àwọn ò ní lè ṣe because guidelines wà tó govern àwọn. Ṣó ti yé yín? So nǹkan tí mo ní kí wá sọ fún yín nìyẹn, ṣe ti gbọ́? So moving forward, wọ́n ti ń go, wọ́n ti bẹ̀rẹ̀ process yẹn. So lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, everything bá wà okay before next coroner inquest, which is next month, ó jẹ́ ká ti ṣe kí result jáde lágbára Ọlọ́run. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n. So nǹkan tí mo ní kí wá sọ fún yín nìyẹn. But by God's grace, ṣé ń gbọ́ mi? Tó bá ti di ọ̀la, máa wá ṣe full show, a máa recap gbogbo bó ṣe ṣẹlẹ̀, bí Wùnmí ṣe pa Mohbad, gbogbo bó ṣe ṣe, gbogbo bó ṣe manipulate, gbogbo update, gbogbo nǹkan tó kọ, gbogbo nǹkan tó sọ, gbogbo nǹkan tí ìyá Mohbad náà sọ, gbogbo ẹ̀ la máa wá ṣe lọ́la. Ṣó ti yé yín? So keep it locked. So màá bọ́ta lọ́la, ṣẹ gbọ́? Màá bọ́ta lọ́la, ṣẹ gbọ́? Ẹ bá mi share fídíò yìí, ṣẹ gbọ́? Ẹ bá mi send ẹ̀ sí àwọn ti TikTok, àbí táwọn cut and sew bá dẹ̀ wá ń bí, ẹ bá mi cut and sew fáwọn TikTok, ẹ jọ̀ọ́, so that wọ́n á lè mọ̀. But having said that náà, tó bá dọ̀là, màá tún sọ, ṣẹ ti gbọ́? But everything is still under control. Alhamdulillah, we bless God. Ṣé ti gbọ́? This justice, mo ti sọ fún yín, kó jẹ́ pé mi nìkan ló kù sẹ́, kí gbogbo yín back off, a máa gba justice yẹn. Kò sí nǹkan tó lè ṣe láti fi manipulate ẹ̀, kò sí nǹkan tó lè ṣe láti fi avert justice yẹn. We will surely get justice, and they will learn the hard way. The anti-justice, they will learn the hard way. Am I communicating? I love you all so very much. God bless you. God will cause his face to shine upon you. Sleep tight, sweet dreams. Love you, love you. I love you all so very much. I will see you all tomorrow. Lágbára Ọlọ́run. Ṣé ti gbọ́? No retreat, no surrender. No, no, no. Mo ti sọ fún yín, justice for one is justice for all. Ṣó ti yé yín? So I'll come out tomorrow and give you full show. Tẹ́ máa rẹ́rìn, rẹ́rìn, rẹ́rìn. Friday night, ìtàláwà, ìtàláwà lọ́la, ìta. Kẹ́ lọ ra súyà yín sílẹ̀, kẹ́ lọ ra beer, kẹ́ lọ ra Maltina, kẹ́ stock gbogbo ẹ̀ sínú freezer, kẹ́ ra popcorn, kẹ́ tá a máa fi ṣe show lọ́la. Tẹ́ máa wo comedy night lọ́la. A máa fi aláya wọn pa yánmọ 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 la máa fi ya wọn pa. Okay, me more time. Sing for us. Ah, na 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 na. Ah, na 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 na. Ọ̀dẹ̀wú, ọ̀dẹ̀wú mi, ọ̀dẹ̀wú, ọ̀dẹ̀wú. Ìyẹn ò dùn dáadáa. Èwo ni kí n kọ fún yín? Ẹ kọ yìí tẹ́ fẹ́ kí n kọ fún yín, màá kọrin fún yín. Sing for us before you leave. Ó yẹ kọrin tẹ́ fẹ́ kọ. Maria be like Marita, Marita be like Maria, Maria be like Joseph, Joseph be like Adamu. Maria, èwo tí ni kí n kọ fún yín? I wanna work, you know, oh, no, no, no. I wanna feel away, oh, the baby, no.
Àwọn woman, woman, àwọn woman, woman, ọ̀dọ̀ ewu mi, ọ̀dọ̀ ewu, ọ̀dọ̀ ewu mi, ọ̀dọ̀ ewu, ọ̀dọ̀ ewu mi. Okay, ayé Mohbad song. Kí ló kọ Mohbad sing? 10 years I no see mommy. Àti tẹ́ni ní kẹlẹ́ bá tẹ bá fẹ́ gbórin Mohbad. 10 years I no see mommy. Maria be like Marita. Tani bàbá baby. Tani bàbá baby. Ẹlẹ́kẹ̀ puff puff. Tani bàbá baby. Ọba kẹtàn. Tani bàbá baby. Tani bàbá baby. Tani bàbá baby. Tani bàbá baby. Kí n kọ praise song. Orin bàbá àrà nìkan ni mo mọ̀ kọ. Èyí tó kù. Sing am I'm unavailable. They no dey see me. Wọ́n mọ̀ mi gbé my matter sórí. Wọ́n náà mi rí nà. Wọ́n náà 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 gbà máa sórí. Iskaba, another be like another be like wọ́n ti gbọ́n náà ọmọdé, ọmọdé, wọ́n tún gbọ́n pẹ̀lú ọmọdé, wọ́n ti gbọ́n pẹ̀lú ọmọdé, wọ́n ti gbọ́n twẹ́ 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 your body twẹ́ twẹ́ twẹ́. I dey go, I dey go now, I dey go, I dey go now, I dey go, I dey go now, I dey go, I dey go now. Ẹ jẹ́ máa lọ, máa kọ́ ìtókù fún yín lọ́la, ó dàárọ̀. Ṣé mo try? Ṣé mo try? Èmi àtorin. It's not in me. It's not my calling. I dey go, okay. Ayé, I will mama no no. He don't want Ferrari. He say my man no. I got to use something. You dey do me something. I just do my mama. Ayé, you go buy a Ferrari, oh. You go buy a no no. You dey do me come on. Ayé. Ẹ jẹ́ kí n ṣòfófó kan fún yín. Mo wà ń bì, rice ò tí ì jiná, ó yìí ń gbé. Ẹ jẹ́ kí n pa yín lẹ́rìn kan. Ẹ máa ya ayasa. Ayasa àbí kí lẹ́ ń pè? Ayasa àbí kí lẹ́ ń pè? Ayasa. Ẹ ti máa ayasa ọmọ Nàìjíríà tó wà l'Amẹ́ríkà yẹn. Ayasa àbí kí lẹ́ ń pè? Ẹ sọ orúkọ ẹ̀ fún mi. Àní mo wà ń bí, rice yẹn ń jiná. Ẹ má worry. Ẹ ti máa ẹ bá mi kọ orúkọ ọmọ yẹn. Ṣé ń gbọ́? Èèyàn kan ní when Baba Jesse ask you to do choir, you dey do 10 10. Èmi àní mi ìsílá kọrin, ṣùgbọ́n èmi lè máa kọ́kọ́ rí mbẹ́. Tó bá ní kí n má wọlé pé mi wá sí practice, ìjà ni máa ń jà. Ayra Star, thank you, Pretty Bim. Ẹ mọ́rúkọ ẹ̀ gangan ni. Muslim ni. Ayra ló ń jẹ́ Ayra. Ayra ni. Ayra Star. Ayra ló ń jẹ́. Ayra ló ń jẹ́. Mo mọ̀ délédélé ni. Ayira ló ń jẹ́ Ayira. Ó wá sọ di Ayra Star. Ayira, Ayira. Ayira ló ń jẹ́. Ẹ ti gẹ́ẹ̀tì orúkọ yàtí Victoria. Ayira ló ń jẹ́ Ayira. Ayira kò ń ṣe Ayra Star kankan. Ayira ló ń jẹ́. Tó bá ti fẹ́ kọ́ kẹ́kọ̀ọ́ Ayira. Ayira ló ń jẹ́. Mo mọ̀ délédélé ni. Mo bá wà sọ story ẹ̀ fún yín lọ́la. Ayra Star. Ayira. Bí Mohbad ṣe fẹ́ gbé gbogbo ẹbí ẹ̀ lárugẹ nìyẹn. Kí Wùnmí tó dẹ̀mí ẹ̀ légbodò. Olóbùṣàn ọmọ ọmọ àlè ọmọ òfò. Ọmọ tẹ́nìkan òbí. Ayira ló ń jẹ́sẹ́ no Ayira Ayra Ayira. Ẹ jẹ́ màá ló dàbọ̀. Màá rí lọ́la èyí mo fẹ́ fi yín sílẹ̀. Máa fi mí sílẹ̀ olólùfẹ́. Máa fi mí sílẹ̀. Orin Yẹmí My Lover ni màá kọ fún yín lọ́la. Mo like orin àti Tọ́pẹ́ gan. Ẹ lọ stream ẹ̀. Very nice song. Ẹbí lè kọ́ ni tí kì í kọ́ ni o. Kọ́ ni o, kọ́ ni o, kọ́ ni o. Òbí lè kọ́ ni o, ọmọ lè kọ́ ni o, ìyá lè kọ́ ni o, ẹbí lè kọ́ ni o, ṣùgbọ́n láwọn o tí kì í kọ́ ni o. Kọ́ ni o, kọ́ ni o, kọ́ ni o. Ẹbí lè kọ́ ni, ọmọ lè kọ́ ni o, ìyá lè kọ́ ni, bàbá lè kọ́ ni. Arifa is fine. Arifa is not forgotten, don't worry. Wọn ò gbàgbé Arifa. Arifa is not forgotten, and people are going to see him. Ọlọ́run wo, ẹ má worry, wọn ò gbàgbé ẹ̀. Ẹ má gbọ́ gbogbo rumor tí anybody ń sọ. Yeah, there is a reason he's still there, but don't worry, he's coming out soon. I can assure you that.
You know I will not come and lie to you. It's just that many things we don't want to say it online. Ṣé you understand, regarding Arifa? So that's why we are keeping mute. But not that it's been forgotten. Don't worry. He's fine. He's doing great. The only thing you can do for him is to support his wife. Ṣó ti yé yín? Ẹ support ìyàwó ẹ̀ at least financially if you can. It's not a must, but that's the only thing you can do for him. Tí ò ní feel ibi tó wà yẹn púpọ̀, ṣé you understand? But it's very fine. Yeah. Wọ́n ní kí n má lọ. Ṣé ẹ̀ ń ra? Wọ́n ní kí n má lọ, kí n jẹ́ kí rice jiná. Ẹ like kẹ́ máa gbóhùn mi. Èmi náà like yẹn, má worry. Àjáde lọ́la, ṣẹ gbọ́. I love you like kí ló dé. I love you all too. Arifa's wife is fine. That's what I'm saying. The only help you can do for us pé èmi, I'm not used to many people on TikTok. Ṣó ti yé yín? Ẹ find out bẹ́ẹ̀ ṣe lè reach ìyàwó Arifa, kẹ́ support ẹ with. Kò yé yín? At least Arifa bá wà ní àṣà máa fún wọn lówó, á máa cater fún wọn. So little time tó fi wà níbi tó wà yẹn, kẹ́kọ̀ọ́ jẹ́ ká try ká reach out sí ìyàwó ẹ̀, ká financially, ṣó yé yín? Yeah, many things I'm not gonna talk online. Ṣé ti gbọ́? But Arifa is very well. It's okay. It's okay. Ẹ má worry. Ẹ má worry. Yeah. Ẹbí lè kọ́ ni o, kọ́ ni o, kọ́ ni o, kọ́ ni o. Àwọn ilé kọ́ ni o, mọ́mí kò fó. Àjàlá ni mọ́mì mi, wọ́n ti wà, wọ́n ti hàn ṣiṣẹ́ mọ́ ya ń travel kiri. Àwọn àgbà tọ́jọ́ wọn máa da lẹ́nìí. Wọ́n ń gbádùn ayé wọn kiri ni. Mi ìrílù kan tí mọ́mí kò fó tí lọ. Ọjọ́ alẹ́ wọn, wọ́n fi ń gbádùn ni, wọ́n fi ṣorí burúkú lórí social media. Ẹbí lè kọ́ ni o. I saw a recent interview Baba did. Which interview is that? Baba ò ṣe interview kankan. Bí a old interview ni, my darling sister. Maybe it's old interview. Baba ò ṣe interview kankan. Baba ò ṣe interview kankan. Ẹ Ọlọ́run á gbàkóso, ẹ má worry. Ẹ má worry. Ẹ má worry. He's fine. The only thing you can do to support is support his wife for now. Ẹ support ìyàwó ẹ. Any little thing tẹ́ bá ní, ẹ pè ìyàwó ẹ kẹ́ send owó sí. Today, Temi, ibo ni bàbá ti ṣe interview? Bàbá ò ṣe interview o, it's an old interview. Today báwo? Send it to my inbox if you have it. Let me see. Send it to my inbox, please. Oh, he did on HQ Radio. Baba release album. Oh, he did it. Okay, so what did he say? Me, I don't watch videos. So can you tell me what he said on HQ Radio? Can you tell me what did he say there? Okay, Comfy has it. Comfy played it. Eh. Okay, what did he say? Not on album. Okay. Kí ná sọ? No, I don't watch it. Say. Ẹ̀yin sọ nǹkan tó sọ. Me, I don't, mi ò lè ní sùúrù, mi ò ní sùúrù láti wo fídíò. Ẹ máa dá mi lóhùn. Okay, not an interview. It's not an interview. Foley said it's not an interview. Kí ló wá ṣe ń bẹ̀? Foley. Okay, same old stuff. Àti Ajayi, okay. Okay, gbogbo ọ̀rọ̀ tó ti sọ sílẹ̀ tẹ́lẹ̀ náà àbí nípa ibi ọmọ. Old story nìyẹn náà. Ẹ má worry. Because I know there is no new thing. Okay, we will talk tomorrow. Ẹ jẹ́ kí n máa lọ ṣe gbọ́ kẹ́ lọ sùn. I love you all. One love. One love. Ẹ ṣé, God bless you. Mo fẹ́ rice mi ti fẹ́ jiná. Okay, he said no. Èmi tí mo ṣáà sọ fún yín. I told you nobody gave Baba money. Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ kàn ń parọ́ tí wọ́n ní. Mi mọ nǹkan, mi mọ ibi tó ti rí pọ́n fún bàbá lówó. Wọ́n fún bàbá lówó kankan. Èmi ti sọ fún yín.
Wọ́n máa fún bàbá lówó adé ìwà máa tọrọ owó lọ́ọ̀yà. Ẹ máa wo tí ń jàre. Ẹ má worry, I will come out tomorrow, ṣé gbọ́? I will come out tomorrow. I will see you all tomorrow. Ẹ lọ ra popcorn kẹ́ fill freezer yín o. Kẹ́ dẹ̀ lọ ra oògùn tẹ́ máa fi rẹ́rìn dáadáa lọ́la o. Yeah? Let us wait for the rice. Ṣé ń gbọ́? Ìkànnì gbogbo yín. Ẹ ṣáà fẹ́ máa wojú mi. Ẹ jẹ́ fẹ́ kí n máa sọ̀rọ̀, ó dàbí máa ń like ohùn mi. Wọn ò fún bàbá lówó sẹ́mi náà mọ̀. Wọn ò fún wọn lówó àti kẹ́míkọ̀ ń sọ ètò ohùn wọn ni. Anyway, call us as soon as you end the show, ma. Call you. Ah, call me for what, my brother? I'm not talking again tonight. I want to eat and go and sleep. I'm exhausted. Tó bá dọ̀là wá sọ̀rọ̀, a ṣe calling show lọ́la náà. Gbogbo ọ̀la ẹ̀yin lẹ́ní. Ẹ̀yin fans, ẹ̀yin lovers, ẹ̀yin supporters mi, ẹ̀yin lẹ́ní gbogbo ọ̀la. Màá kàn sọ̀rọ̀ díẹ̀, ẹ pè wọlé. Ẹ̀yin lẹ́ lọ́la yẹn, máa dedicate ọ̀la fún yín ni. Exactly. Wọ́n ní bàbá sọ pé òun ò sọ̀rọ̀ ìyá wèrè ìyá Mohbad yẹn. Ó better. That's the best way. That's the best way. Àbí o mọ́mì, nǹkan tá a béèrè ni pé kí ló pa Mohbad? Báwo ló ṣe kú? Ìwọ àṣànà tó wà pẹ̀lú ẹ̀, báwo ló ṣe kú? Up to today ò sọ bó ṣe kú fún wa. Olórí burúkú wa lọ ṣe bẹ́ẹ̀ dè, wèrè wa ń kanra, ó ń kanra mọ́rin. Olóṣì ọmọ, ọmọ àlè, apọkọjáyé at 24, ó ti pọkọ jẹ, olóbùṣán ọmọ àlè, ìtorí okó yìí náà, okó tó máa jó tó máa fílẹ̀ lọ. Ẹ́ ó pọkọ ìtorí okó, ó mà ṣe o. Ẹ́ Mohbad náà dẹ̀ ló fà fúnra ẹ̀, mo ti máa ń sọ. You think say I no dey see too many things, ìmọ̀lẹ̀, many many things. Oh, I pretend say I no dey see, ṣùgbọ́n too many things, ìmọ̀lẹ̀, many many things. Oh, you think say I no dey see, ìmọ̀lẹ̀. Oh, ó dọ̀là. Máa rí yín lọ́la. Tẹ́ bá fẹ́ kí n máa lọ sí YouTube, ẹ ra fóònù fún mi. Mi ṣáà béèrè jù. Ẹ̀yin secret admirer mi. Because fóònù mẹ́ta mo ní, tá bá ti lọ sí YouTube, ó di mẹ́rin nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ń pè mí, tẹ́ bá ní ẹ máa bọ̀ YouTube, ẹ send the phone. Mo fẹ́ nothing less than, mi ì fẹ́ iPhone, ẹ má worry, ẹ má ṣe náwó iPhone. Samsung mo fẹ́, but èyí tó strong. Àmọ́ máa ṣọ́ ẹ lórí YouTube kọ́, mo ní fourth phone. Ṣé yẹ yín? Ṣé ń gbọ́? Wọ́n ní kí yé máa kọrin. À sọ̀rọ̀ lọ́la, ó dàbọ̀, love you. Ẹ jẹ́ kí sí gbogbo yín.